Ìjẹ́ tó máa kíra wa kú ojúmọ́. Ìjà máa kíra wa kú ọjọ́ 2, kú ọjọ́ 3. Ẹ̀já máa kíra wa pé ẹ̀ẹ́dẹ̀ ò dùn bí o. A kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo. Àsìkò ìgbà yìí. Ìgbà yìí ó sàn wá sí rere. Gbogbo ibi tó ti ń gbóná, Ọlọ́run bá wa bu tútù sí i. Ní ọ̀pọ̀lọpọ̀ ààyè tí ó ti ń gbóná. Mo kí gbogbo orí adé, kí gbogbo lọ́balọ́ba, mo sì kí gbogbo àwa ọ̀tọ̀ọ̀kùnú bọ̀rọ̀kìnní pàràkò yìí. Mo kí gbogbo àwọn ọmọ ìlú náà pẹ̀lú. A kú dédé àsìkò yìí. Àkọ́kọ́, mo kí Mr. Shina, aka Mr. Wisdom, fún ti ọjọ́ ìbí rẹ̀ tó kò ní àná òde yìí. Ìgbà ọdún ọdún kan ni àkànlàmọ̀gbò kì í pa ọdún jẹ. Ìgbà ọdún ọdún kan báyìí náà ni àkànlàmọ̀gbò kì í pa ọdún jẹ. Bákan náà mo kí bàbá mi kú bàbá yèyé Aláàfin Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù Àbùkù létí Akínmọ̀rin. Bàbá lọ sí ìpínlẹ̀ Kwara, wọ́n lọ sí Sàó, wọ́n dẹ̀ lọ sí Jẹ̀bà Adébárá. Wọ́n lọ sí ìlú méjèèjì. Wọ́n ń bọ̀ ńbẹ̀. Àmọ́ kí n tó lọ sí ibẹ̀, àwọn ọ̀rọ̀ kan súyọ. Ṣé a gbàgbé pé ọ̀rọ̀ pọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìdó, níbi tí wọ́n ti pa ìyá eléwédú, ìyá àgbàlagbà. Wọ́n fipá bá sùn, wọ́n dẹ̀ pa á. A gbọ́ nǹkan kan lórí ẹ̀ mọ́ di àárọ̀ yìí. A gbọ́ nǹkan kan lórí ẹ̀ mọ́ di àárọ̀ yìí. Bí ilẹ̀ Yorùbá ṣe rí nù. Àkọ́kọ́, àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, wọn ò léèyàn, àmọ́ wọ́n ní Ọlọ́run, bí èmi àti yín náà ṣe lọ́lọ́run. So, bákan náà, ìjọba ò gbégbèsè akin kankan dàbí alára láti ṣe àwárí àwọn ọ̀daràn. So, àwọn ọ̀daràn yìí o, a fẹ́ ṣe àwárí wọn, a rí ìgbésẹ̀ kankan tí ìjọba gbé lórí ẹ̀. Ẹ má bá mi share ètò yìí bí èmi náà ṣe ń share lọ́wọ́. Ẹ má bá mi share ètò yìí bí èmi náà ṣe ń share lọ́wọ́. Ṣùgbọ́n ní ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹ rí i pé nínú àwọn tí àwọn èèyàn fi ẹ̀sùn kàn ní former DPO Ìdó wà, pé àwọn yẹn wá tí wọ́n wá kó lọ Àbújá, DPO mọ̀ sí àti clear èèyàn. Ó wá tún kù Fúlàní kan tó ń pè ní Babangida. Mo sọ ń gbà yẹn pé odidi ọjọ́ bíi 5 ló fi ń wá mi táwọn èèyàn fẹ́ wá mú bá mi. Ó wá pàpà wá wá. Nínú àlàyé tó ṣe náà ni wípé kìí ṣe òun o, kódà orúkọ tòun náà wà nínú petition tí wọ́n kọ báwọn tí wọ́n fẹ́ gbé. Àwọn tí wọ́n kọ orúkọ wọn sínú kinní yẹn pọ̀ nídòó gan, tí mọ́nú àwọn Àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́, tí mọ́nú àwọn ọmọ lóòkù. Babangida ló wọ́n kọ orúkọ tòun náà sí. Ó lóun dẹ́ kìlọ̀ fún gbà yẹn pé ẹ ṣe sùúrù, tó bá ní wọ́n kọlù ọ́, dúpẹ́ ẹ̀mí ọ̀bọ lọ́dọ̀ rẹ pé nígbà ọ̀rọ̀ ti rí báyìí pé odidi ẹ̀mí lọ́bọ́. Tí Babangida fẹnu ara ẹ̀ sọ fún mi, èmi sì bí pé bó o ní ó ṣe jẹ́ ńgbà tó ní ọ̀mọ́ ń pa rẹ̀, báwo òun ò ṣe wá rí wọ́n mú. Olóhùn náà sá lọ ni, ò sá lọ ẹ̀gbọ́n lọ́dọ̀ ẹlòmíì pé bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà wọ́n sá, kódà tẹ́ gbá àwọn ọmọ lóòkù, àwọn tí wọ́n pàyà wọn gan, àwọn náà sá kóńdò ńgbà yẹn. Ẹ̀rí pàwọ́ ta ní àní bí kankan tá à ń sá lọ, àní sá, a sì ní lọ fún wọn. Àwa náà la wà ní ilé ní gbogbo ìgbà tọ́rọ̀ yìí ń ṣẹlẹ̀, aláàní sá lọ, àlẹ́ nìkan kan sá fún.
Nígbà yẹn, àìsálọ wa náà, a rí i pé wọ́n á pa wá gbé wa lọ sí Ìyágànkú nìbàdàn. Ṣùgbọ́n ibi tí màá pa ọ́ wà náà ni màá gbà ọ́ wà. Mo máa ń sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àná yàtọ̀ sí tòní. Mo sì tún bọ̀ ńbẹ̀. Torí ìdí èyí, Babangida lòun ò mọ nǹkan kan pa rẹ̀. Ó lóun ò mọ nǹkan kan pa rẹ̀ pé bí wọ́n ṣe wá gbé àwọn èèyàn nítorí ẹ̀ pé tọ́rọ̀ bá ti dé báyìí, òǹkàlùkù inú hílà hílo ni wọ́n wà. Àti pé gbà táwọn náà test ẹ̀ tẹ́lẹ̀ rí pé tested okay ní pé Yorùbá ò sojo. Pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ á pé lánàá ni ó yẹ kó wọn, wọ́n ti kó wọn lọ Àbújá báyìí, oṣù 3, oṣù 6, ọdún kan, àwọn ọmọ wọ́ọ̀rà sọ̀hún. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ níṣe pé àjọ nílẹ̀ Yorùbá ni. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó ṣe pé bá a bá ṣe ń pè yín lẹ́ ń dáhùn, àtẹ̀yìn tẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́nú, pé tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ lẹ́ẹ̀pẹ́ àwọn èèyàn kan pé ẹ̀yin sì wà ń bẹ̀ wọn, àbẹ́ ẹ̀ gbáriwo tí wọ́n ń pa ni kí á la fi yín bẹ̀ fún. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa kan tó ṣe pé ẹ̀ lè gbójú jáde, àmọ́ ẹ gbé ọkàn jáde, ẹ gbẹ́nu jáde. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ṣe wípé gbàgbàgbà náà lẹ̀ ń dúró gidi gan. Irú àwọn náà ni bàbá wa olóyè Mọ́gàjì Onílàrí nìbàdàn. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. A rí pé njọ́ yìí náà, Ìgbòho òòṣà owó baba dámì, mo sọ fún wa títí tá a fi kú òun bẹ́ẹ̀ njọ́ yẹn. Ìgbòho, àwọn tí Ìgbòho rán wá láti àárọ̀, ẹ rí i pé nǹkan bí aago 6:30 ni wọ́n wá gbé mi lé láti àárọ̀, táwọn ti dé ní nǹkan bí aago 7:30 sí 8. Àjọ wà ń bẹ̀ títí di aago 4 ìrọ̀lẹ́ tá a fi kúrò ní. Tòtá bá ń dìde sọ̀rọ̀ ara wa báyìí nílẹ̀ Yorùbá yóò dáa. Ọ̀rọ̀ ìlú yàtọ̀ sí ọ̀rọ̀ èèyàn. Ẹ̀rí padà sọ Fúlàní tí ò bá fa wàhálà, tí ò pààyàn, tí ń ṣòwò rẹ̀ jẹ́, lẹ́yìn tí ń ṣòwò rẹ̀ jẹ́, tí ò tún tẹ̀lé bàṣubàṣu pé kí lẹ́nìkan ó ṣe fóun. Wọ́n sọ fún wa pé kíláàsì nílẹ̀ Yorùbá o, àwa la ní ìlú yìí. Orí ò ní burú láéláé kí Fúlàní sọ pé òun fẹ́ contest fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ayé ò ní padà láyé kí Fúlàní lòun ó jẹ mọ́gàjí ńlẹ̀ Ìbàdàn. Ìlú ò ní bàjẹ́ débi pé Fúlàní sọ pé òun ó jẹ baálẹ̀ nìbàdàn. Ìgbẹ́ tí bá ń ṣe jẹ́ kò sí tó burú. Àwa náà láwọn èèyàn nílẹ̀ Haúsá, a ní wọn lókè Ọya, a ní wọn nílẹ̀ Yíbò, níbo la láwọn èèyàn sí. Torí náà ní ti Babangida, Babangida lòun ò mọ̀ ń pa rẹ̀ pé kódà wọ́n kọ orúkọ tòun náà sára petition yẹn. Lára àwọn tí wọ́n ní pé òun ṣáìdì nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀. Mo rò pé wáàsí tó náà ṣe fún Fúlàní tọ́rọ̀ kàn pé ó fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn ni, ó ṣègbà kan ni, ó ṣàwo ni, ló ní pé ó tó lóun náà ṣáìdì Yorùbá. Irú àmọ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà, tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tá a bá rí pé íńtẹ́ ń ṣe yóò dáa, wọ́n lè ní ẹ̀ ń ṣáìdì Fúlàní ni. Tí ìdájọ́ òdodo bá wáyé lọ́pọ̀lọpọ̀ gbà, èyí ń lọ bá wọn. Torí náà tí Babangida bó ṣe rí nù, lẹ́yìn ìgbà tó wá bá mi tó sì sọ òun ò mọ nǹkan kan nípa rẹ̀, káwa náà ó sì gbà pé kò mọ nǹkan kan nípa rẹ̀, ká gbà pé kò mọ nǹkan kan nípa rẹ̀. Ṣùgbọ́n petition tí wọ́n kọ lọ sí Ìyágànkú, orúkọ tí àti former DPO ló wà nínú petition. Ṣùgbọ́n níjọ́ tó nígbà tó rí èmi ní Ìyágànkú, torí èmi tiẹ̀ kí yànnàyànnà fúnjọ́ ìpè á ṣe bí ìwọ ẹni wọ́n wá mú wá bá mi tó dẹ̀ sọ̀rọ̀, tá a dẹ̀ jọ sọ̀rọ̀, tí mo dẹ̀ gbọ́ nímọ̀ràn pé ibi téèyàn bá fẹ́ gbé èèyàn ṣe sùúrù nù. Ilẹ̀ Yorùbá àná yàtọ̀ sílẹ̀ Yorùbá òní o. A lè gbà kéèyàn máa pa wá lójoojúmọ́ lóko. Ẹ̀ ń fi ẹran jẹ oko wa, ẹ̀ ń sáwọn èèyàn ládàá, wọ́n ń pa Fúlàní, ń pa àwọn èèyàn. Ní àná alánà yìí, Sahara Report àti ti gbé jáde, Fúlàní 6 ni wọ́n mú, Àmọ̀tẹ́kùn àti iléeṣẹ́ ọlọ́pàá tó mú lórí pé wọ́n jí èèyàn gbé náà ni. Lèmi fi bínú sí i, torí mo ti ẹ̀ ní ojú ọjọ́ àwọn ọlọ́pàá náà ni mo ṣe spark mọ́ lọ́wọ́. Èmi ò ní believe ní pé nìkan threaten èèyàn, èmi Ọlọ́run ò fẹ̀rù sí mi lára. Ebi ó mú wá tá mo dẹ̀ bọ́ sọ̀rọ̀ tó dẹ̀ sọ pé rárá ìwọ kọ́. So wá ní ìgbà tí ó wàá sọ ní pé à olóńgbò ò fẹ́ wá pé wọ́n forúkọ òun sára petition yẹn ni. Ó sọ fún mi direct nígbà tòró mọ, ó mọ̀ pọ́rọ̀ ìlú ni, ó sì mọ ibi tọ́rọ̀ dé dúró. Ṣùgbọ́n alábọ̀dé pọ̀ nú àwọn èèyàn wa gan, mo sì ń bọ̀ ńbẹ̀, mi ò fẹ́ fò. Alábọ̀dé pọ̀ nú àwọn èèyàn wa gan gan.
Lábọ̀dé pọ̀ nù àwọn èèyàn wa. Bí yòó ṣe rí nù. Now, ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí ikú bàbá yèyé Àkànní Òòṣà, Aláàfin lọ sí ìlú Ṣàó àti Jẹ́bà ní Kwara. Ṣàó àti Ìlọrin, wọ́n súnmọ́ra wọn púpọ̀, tí kì bá ṣe bárékè ológun tí ń bẹ láàrin wọn, èèyàn ní mọ̀ yàtọ̀. Bí ààlà Ganmọ àti Ìlọrin ṣe rí lónìí, tó ṣe pé èèyàn fẹ́ mọ̀ yàtọ̀ láàrin méjèèjì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Ganmọ ní Ìlọrin gan tiẹ̀ ti wọ̀ tán yányán, torí gbogbo bí post office wà, gbogbo rélùwé Ganmọ ló ní gbogbo bẹ́ẹ̀ tí ń jẹ́ àwọn ilẹ̀ Ìgbómìnà. Ṣàó, bàbá wa lọ Ṣàó, bàbá sì lọ sí Jẹ́bà. Gbogbo wa la sì ti mọ ọ̀rọ̀ tó ń lọ ní Jẹ́bà, ọ̀pọ̀lọpọ̀ mọ́ ti Ṣàó. Láyé bàbá gọ́fúnà Ọlọ́run fọ̀rúnkẹ́ Lawal, tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, nígbà tó ṣèlú bẹ̀rẹ̀ padà, ó upgrade àwọn baálẹ̀ kan sọ́ba. Baálẹ̀ Ṣàó bẹ́ńbẹ̀ nígbà náà, upgrade wọn, kò sì gbé gbogbo wọn di ọba. Àwọn ọba tó ti wà tẹ́lẹ̀, ó tún upgrade àwọn kan, wọ́n tún tò. Àmọ́ ọ̀tẹ̀ yìí, ọ̀rọ̀ yìí bí àwọn Fúlàní nínú, àwọn Fúlàní Ìlọrin, ó bí wọn nínú. Ó sì ń bẹ lára àdéhùn tí Bukola Saraki bá wọn ṣe nígbà tó wọn fi wá di gọ́vnọ̀. Ó dé, ó yí gbogbo ẹ̀ dànù. Lára ẹ̀ náà tó yí dànù ńgbà náà, iná wà ní ti bàbá ọba Jẹ́bà, ìdí tí bàbá ò fi gbowó oṣù nu. Lára ẹ̀ náà ni wípé wọ́n dá bàbá padà, ọba Ṣàó, wọ́n dá padà sí baálẹ̀. Ẹ pè lọ́ba Ṣàó, ẹ pè ní baálẹ̀ Ṣàó ni. Bàbá àtàná, èmi àti wọ́n jọ jókòó báyìí tí mo lọ bá wọn ní ààfin wọn ni, tí mo sì gba ọ̀rọ̀ lẹ́nu wọn. Mo gba ọ̀rọ̀ lẹ́nu. Tó dùn mí ni pé míjẹ́ẹ̀tì tí mo lò ńgbà yẹn ó sọnù. Ìgbà níbo, ìlú wo mò ń lọ ńgbà náà tí míjẹ́ẹ̀tì yẹn fi sànù? Ìlú kan náà mò ń lọ nípínlẹ̀ Kwara nígbà náà. Ṣé Òru kọ́ ni mò ń lọ? Èsìẹ́, Èsìẹ́, Èsìẹ́ ni mò ń lọ tí míjẹ́ẹ̀tì yẹn fi sọnù nígbà wọn. Mo gba ọ̀rọ̀ lẹ̀ lẹ́nu wọn. Tí n bá wò, tá a bá ya fọ́tò ńgbà náà, yẹ kí n sì lè rí lọ́nláìn. Ibẹ̀ mo ti rí i pé nǹkan ti ṣe wá. Nígbà náà tí wọ́n ń bá mi sọ̀rọ̀ gan, wọ́n ń bá mi sọ̀rọ̀ pẹ̀lú ìpẹ́ ọ̀rọ̀ sọ ni, torí àìmọ̀ ẹni nínú ẹni. Ká mọ̀ tiẹ̀ wá sọ yí pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń bẹ́ ńlẹ̀ ní Ṣàó, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń bẹ́ ńlẹ̀ ní Jẹ́bà. Èyí tó dájú ìnípínlẹ̀ Yorùbá ní Ṣàó, ilẹ̀ Yorùbá ní Jẹ́bà. Wọn ò pe ọba Jẹ́bà ní emir, wọn ò pe ní sheu, ọba Jẹ́bà ní tó sì jọba aládé. Ṣàó, wọn ò pe lẹ́míà, wọn ò pe ní sheu, wọn ò pe ní Dáúdù, baálẹ̀ ni tó sì ti wà bẹ́ẹ̀ tipẹ́, táwọn méjèèjì sì jẹ́ ara ilé Aláàfin Ọ̀yọ́ níjọ́un, tí ìlú méjèèjì tí wọ́n sì gbà fáláàfin, Aláàfin ní fọba jẹ níbẹ̀ níjọ́un. Bàbá Ládẹrin, nígbà tí àwọn Tápà tí wọ́n ń da ilẹ̀ Ìgbómìnà láàmú, àwọn Tápà ń da ilẹ̀ Ìgbómìnà láàmú, Nígbà ayé Aláàfin Òjìgí ńlọrọ̀ náà, Yamba bí ẹkùn, bàbá ńlá ibà Olúyọ̀lé Ìbàdàn, bàbá tó bí bàbá Olúyọ̀lé Ìbàdàn, Yamba bí ẹkùn ló bí Olúkúoyè. Olúkúoyè ló wá bí Basọ̀run Olúyọ̀lé. Ibà Yamba bí ẹkùn ní Basọ̀run gbà náà. Ọmọ Yamba bí ẹkùn sì tún jẹ́ Basọ̀run lẹ́yìn ìgbà tó ń kú láyé tán. Iná ní gáà ọmọ ọmọ rẹ̀ sì tún jẹ́ Basọ̀run, òun náà lolúyọ̀lé. Láyé Yamba bí ẹkùn àtàláàfin Òjìgí ìní wọn wá ránṣẹ́ wá láti ilẹ̀ Ìgbómìnà, láwọn Ìgbómìnà tí wọ́n pa ààlà pẹ̀lú lọ sínú ilẹ̀ Èkìtì pé àwọn Tápà ń dà wá láàmú, àwọn Tápà ń dà wá láàmú, a sì fẹ́ kẹ́ ẹ wá ràn wá lọ́wọ́. Náà ṣe wá gbé Ládẹrin dìde gẹ́gẹ́ bí olórí ogun kó lọ sí ilẹ̀ Ìgbómìnà, ibi tó wá jẹ́ crossroad, ààlà Olúgbọ́n ó ń bẹ pẹ̀lú ààlà Ìgbómìnà lọ́tún. Iná ni wípé Gánmọ́ yìí náà lọ́wọ́ á nílẹ̀ ilẹ̀ Gánmọ́ nílẹ̀ Ìgbómìnà ńlọ́wọ́ á nílẹ̀ pààlà pẹ̀lú ẹkùn tí Olúgbọ́n wà. Gbogbo bí tá à ń sọ yìí o, àti Sàó àti Jẹ́bà àti Ilé-Gbọ́n, ẹkùn òsì Ọ̀yọ́ ni wọ́n wà. Nínú ẹkùn mẹ́rin tá a pín Ọ̀yọ́ sí, ẹkùn ọ̀tún, ẹkùn òsì, Ìbọ̀lọ̀, Èpo, bá a ṣe pín wọn nù. Bẹ́ẹ̀ yẹn bá sì ti kúrò ní ẹkùn òsì, ẹkùn Èpò lèèyàn kàn lọ́wọ́ ìsàlẹ̀ ń bì, ibẹ̀ ni Ọ̀yọ́ ilé tòní wà. Gbogbo àwọn Èjìgbò lọ́hùn lọ dé ọ̀nà Ọ̀fà, tẹ́ bá ti kúrò léjìgbò tẹ́ ti lọ sọ́nà Ọ̀fà lọ́hùn, ẹkùn Bọ̀lọ̀ lèèyàn máa kàn lọ́nbẹ̀. Gbogbo àwọn Ọ̀yún ní nǹkan kan. Ìní wọ́n ṣe wá gbéra láti Ọ̀yọ́ ilé, wọ́n sì ránṣẹ́ sí bàbá Olúgbọ́n, ẹgbà ogun jọ. Wọ́n ránṣẹ́ sí Oníkòyí, ẹgbà ogun jọ. Wọ́n ránṣẹ́ sí Àrẹ̀sà Bánìọlá ọmọ Alépo nímọdẹ, ṣèníhùn ṣèní ní bìrẹ̀sà nínú bọ́ọ̀lì òbúpo ní yámọdé lára. Wọ́n ránṣẹ́ sí bàbá, gbogbo wọn wọ́n ti gbá ogun jọ. Ìgbà tí Ládẹrin wá ń bọ̀, Sàó ló dúró sí ló sùn. Láti Sàó ni wọ́n ti fún láwọn ẹ̀ṣọ́ ibi tí wọ́n ti payà mọ́lẹ̀ tí àwọn ogun ti wà láti lọ líìdì wọn lórí ilẹ̀ Olúgbọ́n. Ibi tí Ìlọrin wá wà, ìwà ń jẹ́ orí ilẹ̀ Olúgbọ́n níjọ́un. Ó sì pààlà pẹ̀lú àwọn tani? Ó pààlà pẹ̀lú àwọn wo? Àwọn ilẹ̀ Ìgbómìnà ní Ganmọ́ lọ́hùn, torí pé wọn ò ní kó lọ kógun ja ilẹ̀ Ìgbómìnà, kò lè gbógun wọnú ìlú, lọ dáàbò bo ilẹ̀ Ìgbómìnà ni. Ìdí nu tó ṣe pé ẹ̀yìn ibodè ìlú ni ó wà. Ibi tí wọ́n wá fún tí Ìlọrin wà, ìwà máa ń jẹ́ freeland, ilẹ̀ ọdẹ. Irú ẹ̀ máa wà gbogbo ìlú ni. Ibẹ̀ náà ni olókè méjì, Ìbàràpá níbẹ̀, Ìbàdàn níbẹ̀, àwọn Ẹ̀gbá níbẹ̀, ilẹ̀ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní. Ṣùgbọ́n ẹni tó súnmọ́ bẹ́ẹ̀ tóun náà sì tún bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń bẹ̀, Aláàfin Ọ̀yọ́ ránṣẹ́ sí iná lolúgbọ́n.
Ṣàó ni wọ́n ti ṣe atọ́nà Ládẹrin débi tó ń lọ. Ṣàó ni léyìí tó túmọ̀ sí pé gbogbo òtàtẹ́ bá rí kẹ́ ẹ gbé wá, ìlú Ṣàó ti wà ṣáájú Ìlọrin, tó sì jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ìní ń fi baálẹ̀ Ṣàó jẹ. Kò rújú, Aláàfin Ọ̀yọ́ ìní ń fi baálẹ̀ Ṣàó jẹ tí ò rújú. Now, Ṣàó ti wà ń bẹ̀ tipẹ́, Ìlọrin bá Ṣàó ni, ará Ìlọrin kan ò lè jiyàn sí pé Ìlọrin bá Ṣàó ń bẹ̀ ni. Ṣùgbọ́n Jẹ́bà, ọ̀rọ̀ wa pọ̀ lórí ọ̀rọ̀ ti Jẹ́bà. Òun sún mọ́ Ọ̀yọ́ ilé púpọ̀, ní Ọ̀yọ́ ọ̀rọ̀ ó súnmọ́, ẹ̀ bá sì pé lọ́yọ́ Àjàká ó súnmọ́, ó súnmọ́ púpọ̀. Lára àwọn ọba tó sì ládé ìṣẹ̀ǹbáyé lòun, ogun Fúlàní tó tún jọ sí ìní òjá rí ojúṣe rẹ̀, ìlójúṣe rẹ̀ ṣe parẹ́ mọ́ wa lọ́wọ́. Bá a ṣe mojúṣe Oníkòyí, bá a ṣe mojúṣe Àrẹ̀sà, bá a sì ṣe mojúṣe Olúgbọ́n, àwọn Olóòjé ni, àwọn Ọlọ́fà ni, tá a mojúṣe wọn. Ogun tó tú tó sì pẹ́ kí wọ́n tó dàlú náà padà, ẹni ò já rójúṣe wọn mọ́. Torí gbogbo ọ̀nà ńgbà náà làwọn Fúlàní ṣe fẹ́ pa ẹ̀ tí ń jẹ́ ọba rẹ̀ láàrin wa nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé níní ọba wa, iná ẹ̀ la fi dáàbò bo ìtàn wa, ìdáàbòbò ìtàn wa, iná ẹ̀ la fi dáàbò bo ilẹ̀ wa, ìdáàbòbò ilẹ̀ wa, iná ẹ̀ la fi dáàbò bo èèyàn wa. Ní táwọn Fúlàní ò fẹ́ kó ṣeé ṣe nìyí. La fi ń sọ fáwọn gómìnà wa, gbogbo náà dandan tẹ̀ ń ṣe, ẹ̀yin lójú ó tì kàn. Àwọn tàná tí wọ́n ṣe, wọ́n ṣe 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 ṣe, wọ́n gbé lẹ̀ náà ni. Ìní wọ́n fẹ́ fi pa Ṣàó rẹ́ nínú tàn, wọ́n fẹ́ pa Ṣàó rẹ́ nínú tàn. Ìlú ìṣẹ̀ǹbáyé tí wọn ò fi baálẹ̀ bẹ̀rẹ̀ rí ní Jẹ̀bà. Tẹ́ bá wá lọ sí àti Ṣàó àti Jẹ́bà lónìí, ìyìn tí àwọn Fúlàní ń fojú wọn rí ń bẹ ò kéré, kò kéré. Ọpẹ́ pé ti Ṣàó, àwọn akọni tí wọ́n sì mọ ewé tí wọ́n mọ egbò ilẹ̀ Yorùbá tó dájú láti fi máa dáàbò bora wọn ẹni. Bí Ìlọrin ṣe tó lónìí o, bí Ṣàó ṣe mọ lónìí o, ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá ni. Ìdí náà nu tí wọ́n fi gbé bárẹ́kè ológun sáàrin ìlú méjèèjì. Bẹ́yìn ọba ti Ìlọrin lọ Ṣàó, àbẹ́yìn ọba ti Ṣàó wá sí Ìlọrin, àárín bárẹ́kè ló gbà kọjá. Àárín bárẹ́kè ológun ló gbà kọjá. Títí tó wọ̀ inú bárẹ́kè ológun ló gbà. Àfi tó bá yà wá lọ padà ọ̀nà tí ń bọ̀ láti Èkó tó wá sí Ìbàdàn, tó wá sọ̀yọ́, tó wá sógbómọ̀ṣọ́, tó dé Ìlọrin, ọ̀nà oko olówó lọ́n tó bá wá lọ gbọ̀nà ẹ̀yìn ìlú ọ̀tán. Aláàfin wá lọ sí ibi tí àwọn ọmọ rẹ̀ wà láti lọ bẹ̀ wọ́n wò. Ẹ̀yin èèyàn wa o, táláàfin bá jẹ, Aláàfin máa ń lọ káàkiri. Àbí bẹ́ẹ̀ kọ́, tí àárò Aláàfin bá ń sọ àwọn ọmọ rẹ̀ bí bàbá wa tàná náà ṣe ń ṣe, wọ́n lè lọ káàkiri. Àbí bẹ́ẹ̀ kọ́, ìlú ló ń ṣe nǹkan, wọ́n lè ránṣẹ́ pé bàbá ẹ má jìnnà sí wẹ wá kí wa. Bí Aláàfin bá wá kí wa, oríire ńlá ló jẹ́ fún wa nílùú yìí, ẹ wá kí wa.
Bẹ́ẹ̀ náà làwọn ọba ńlá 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 tí wọ́n bá nílẹ̀ ní àwọn ibi ilẹ̀ Ifẹ̀ dé, bàbá wọ̀ ni ó gbéra wọn ó lọ. Ní àwọn ibi ilẹ̀ Ìjẹ̀ṣà dé, bàbá wọwọ́ Ọbọ̀kún Àdìmúlà wọn ó gbéra wọn ó lọ. Láwọn ibi ilẹ̀ Ìjẹ̀bú, bẹ́ẹ̀ ni. Lọ́dọ̀ Àkárìgbò náà, bẹ́ẹ̀ ni. Lọ́dọ̀ bàbá mi Ọ̀ràngún Léèlá, bẹ́ẹ̀ ni. Báwọn ọba ṣe ń ṣe nù. Ká tó wá sọ pé ibi tílẹ̀ wọn ò dé, àwọn ọmọ ìlú wọn bẹ́ẹ̀ ni wọn ò lọ, wọ́n ń ṣènáwó ni. Tí ọba ńlá kan bá sì wọ ìlú kan, tó bá ṣe pé àwọn àtọba abẹ bá jọ ní àjọṣepọ̀ tó dáa, àbí wọ́n jọ mọ̀ pé àwọn jọ wà nínú first class ọba, yóò lọ. Kódà kó ṣe pé ọba tó wá kéré sí ọba tí ń bẹ ń lù pé ẹ jẹ́ ń kí bàbá, bó mo ṣe lè rí wọn, tó bá lẹ́rọ wọn lọ́wọ́, a wá sí à ń bọ̀ ń lu yín báyìí, á sì yà kí yín. Wọn á máa ṣe bẹ́ẹ̀ torí kò sílùú kan nílẹ̀ Yorùbá tọmọ ìlú kan àbọ̀mọ ìlú kejì ò sí ń bẹ̀. Bàbá wa lọ láti lè jẹ́ kí àwọn èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ̀ tí rí nǹkan kan, bàbá ó sì tó lọ sí Kogi náà, wọ́n lọ sí Kaba láti lè tẹ́ bá sì tí bàbá wọ Ọ̀nìrìṣà náà bá dìde tí wọ́n lọ gbogbo àgbègbè láti lè jẹ́ kí àwọn èèyàn wọ́n mọ̀ yìí pé àgbàgbé yín, àṣọ yín nù. Wọn ò pín wọn pé Haúsá ni wọ́n. Ìpínlẹ̀ ìpín Nàìjíríà, àárín gbùngbùn àríwá ni wọ́n pín wọn sí. Gbogbo àwọn tí wọ́n sì pín sí àárín gbùngbùn àríwá sí ẹ̀mẹ̀mí ọmọ tí ń da ọpọlọ ẹ̀yìn tẹ́ ń gbégbékúgbé lórí social media láti Ìlọrin, ìmọ̀ tí ń dà yín láàmú. Àárín gbùngbùn àríwá tí wọ́n pín yín sí àmúlùmọ́lá, ẹ lọ wo state, ẹ lọ wo state mẹ́fẹ̀ẹ̀fà bí méje ni. Kíní map mi ọ̀hún dà? Wọ́n bọ̀. Mo ní map kan nínú studio ń bì. Ìní nígbà wọ́n mú láti Kwara wọ Kogi, èmi ní Benue ni, Nasarawa ni, Plateau ni. Àwọn olóòtú ń pè wá wà lórí program. Bẹ́ẹ̀ ṣe mú àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fọ̀ ọ̀hún tí wọ́n mú wọn, wọn ò kó wọn pọ̀ máwọn Haúsá. Plateau, ṣé Plateau sáwúsá ni Plateau? Inú Plateau wọ́n ti yọ Nasarawa, sáwúsá ni wọ́n, ṣé Fúlàní ni wọ́n? Benue àti Makurdi, sáwúsá ni wọ́n, ṣé Fúlàní ni wọ́n? Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ padà lẹ́ lọ bí àwọn daddy yín, wọ́n sọ ọ̀rọ̀ fún yín. Wọ́n pín wọn sí àárín gbùngbùn àríwá ni wọ́n pín wọn sí. Ṣùgbọ́n tá a bá wá wo ohun tí wọ́n pín, ọ̀tẹ̀ àti àbòsí náà ní bẹ́ńbẹ́, torí pé odò River Niger tó ń bọ̀, ó ti gé wa. Odò River Niger yìí gé wa. Ó gé wa kúrò. A rí pé láti Niger, ó ń bẹ lókè. Lára ibi tí wọ́n pín Niger, àwọn ìlú wọn míì ń bẹ o tó dò River Niger tó gé sísàlẹ̀. Bẹ́ẹ̀ náà ní Kogi, odò River Niger ó gé Kogi. Mẹ́ta gan ló tiẹ̀ pín Kogi sí ní River Niger. Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín Kogi sí. Ṣùgbọ́n èyí tó dájú náà ni pé Kogi bọ́ sápọ̀ ọ̀dọ̀ wa ń bì, Kwara ọjà sọ́wọ́ ọ̀sàlẹ̀ pápátá yányán, tó sì lọ́ọ́ pààlà pẹ̀lú Benin Republic nípínlẹ̀ Kwara, ó sì pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibi Kogi láti níṣòro tó pọ̀ jù, torí ìpínlẹ̀ 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ní Kogi pààlà pẹ̀lú. Kò sí ìpínlẹ̀ tó ní boundary tó ní ààlà tó ìpínlẹ̀ Kogi. Ìpínlẹ̀ 11 ní Kogi bá pààlà. Léyìí tó túmọ̀ sí wípé pípín wọn sí àárín gbùngbùn àríwá kò sọ wọ́n di wọn ò sọ pé Haúsá ni wọ́n. Ẹ̀rí táwọn ará Ìlọrin náà bá fẹ́ sọ tí bàbá wọn gbọ́, Ìlọrin ni wá, ìlú ní ń jẹ́ Ìlọrin, ẹ̀yà wo ni yín? Kémi á ní tẹ́ bá ní ọmọ ìlú wo ni mí? Ìbàdàn ni mí.
Ẹ̀yà wo ni ọ́? Yorùbá ni mí. Kí wá ní à Ìbàdàn náà ni mí. Bí ké ẹ bá ráwọn ará Ọ̀ṣun níta bá bi léèrè pé ìlú wo lẹ ti wá, ẹ mọ̀ gbọ́ Ọ̀ṣun. Kò sí ìlú tí ń jẹ́ Ọ̀ṣun, ìpínlẹ̀ ní ń jẹ́ Ọ̀ṣun. Ẹdẹ ìlú ni, Òṣogbo ìlú ni, Iléṣà ìlú ni, Ẹ̀sà Òkè ìlú ni, Ìkìrun ìlú ni, Ìrágbìjí ìlú ni, Ìwó ìlú ni, Kúta ìlú ni, Ilé Ogbó ìlú ni, Ọba Àgbò ìlú ni, Ìré ìlú ni, Ìlá ìlú ni, tó fi dé Ilé Ifẹ̀ ìlú ni. Ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan ló wà báwọn, ṣùgbọ́n orúkọ tó pa gbogbo àwọn ìlú ń pọ̀ là ń pè ní Ọ̀ṣun. Ìbàdàn ni mo wà, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yà mẹ́ta iná ni wọ́n ń bẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n gbogbo àgbà pé Ilé Ifẹ̀ láti jáde. Iná ni àwọn ẹ̀yà Ilé Ifẹ̀, Ìjẹ̀ṣà ń bẹ ń bẹ̀, bẹ́ẹ̀ sì ni Yorùbá ń bẹ ń bẹ̀. Àwa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́, Yorùbá ni wá. Ìbàdàn ni mí, Yorùbá ni mí. Ẹ̀yin tẹ́ wá wà nílọrin, Fúlàní ò fi ara wọn pamọ́ pé Fúlàní làwọn, Tápà ò fara wọn pamọ́, Haúsá ò fira rẹ̀ pamọ́. Àmẹ́yìn ọmọ àlè Yorùbá, mo gbọ́ ọ̀rọ̀ kan tẹ́nìkan sọ, wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ nípa Ìlọrin. Àwa Ìlọrin náà, Ìlọrin náà ni wá. Ìlọrin náà ni alẹ́ ìṣe Ìlọrin, ẹ̀yà rẹ ni kó o sọ. Ìlọrin náà ni torí àwọn ẹ̀yà tí ń bẹ ń bẹ pọ̀. Irọ́, Ìbàdàn ni ò lẹ́yà tí ń bẹ ń bẹ. Fúlàní ò sí ń Ìbàdàn, Haúsá ò sí ń Sábò, Yíbò ò sí ń bẹ. Ẹ̀yà rẹ ló sọ. Fúlàní ò tijú láti pera ẹ̀ ní Fúlàní Ìlọrin. Bó o ní Yorùbá tó wá nílùú ó ṣe wá máa tijú láti pera ẹ̀ ní Yorùbá? Ilẹ̀ Yorùbá nìlọrin, Yorùbá ló sì ní Kwara. Àwọn ẹ̀yà míì náà ń bẹ ń Kwara, àwọn Bàrùbá ń bẹ ń bẹ o, àwọn Bàrùbá ń bẹ ń bẹ dáadáa tí wọ́n nílẹ̀ wọn. Àwọn Bàrùbá ń bẹ ń bẹ. Ọjọ́ tó sì pẹ́ làwọn àti Bàrùbá jọ ní ìbáṣepọ̀. Ọ̀sẹ̀ tó ṣe Bàrùbá lọ́sàwá náà lọ́wọ́ Fúlàní, torí àwọn Bàrùbá báwa náà ṣe ní ìlú ní orílẹ̀-èdè olómìnira Benin Republic, táwọn Kétu ibi tí wọ́n ń pè ní Porto Novo lónìí, ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ náà làwọn Bàrùbá náà ṣe ní ilẹ̀ dénú Benin Republic. Iná ní jẹ́ pé Bàrùbá méjì ló wà, èyí tó fọ̀ sí Kwara àti èyí tó fọ̀ sí olómìnira Benin Republic, ṣùgbọ́n torí pé population wọn ò pọ̀ tó tàwa. Aláàfin wa lọ kí àwọn ọmọ rẹ̀, àwa ará wọn kan tí wọ́n wá ń dìde, Ẹfúrẹ́tì àbí kí ni, Emirate àbí kí ni wọ́n ń pera wọn. Ẹ̀yìn báláàfin ṣe lọ wọn ọ̀dà kórógbá lẹ́nu yín. Èyí á máa bẹ̀bẹ̀ kó tó lọlé rẹ̀. Àti pé nínú òfin wo ló wà, ẹ̀yin òpònú akíndanidání? Nínú òfin wo ló wà o wípé emir Ìlọrin kò lè wá kíyàn nìbàdàn, kò lè lọ kíyàn lẹ́kọ̀ọ́, kò lè lọ kíyàn nílẹ̀ Yíbò, kò lè lọ kíyàn nílẹ̀ Haúsá? Inú òfin wo ló wà? Àti pọ́wọ́ ta ni ó ti gbàṣẹ tẹ́míà bá wá fẹ́ kí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn? Àìjáde lọ kí àwọn èèyàn, àgbà ti dé sí emir ni, àgbà ti dé ni. Kó tó di pé bàbá wa Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú wọ́n jáde láyé, ṣé bí ẹ ṣe ń jáde tẹ́lẹ̀ ńgbà wọ́n wà lọ́dọ̀ nígbà yẹn? Àbí gbogbo alẹ́ la mọ̀ pé nínú ipò tí emir Kánò ó ju ti emir Ìlọrin lọ. Emir Kánò ìwà lọ káàkiri torí ẹlẹ́fẹ́ gbàgbà emir jáde. Sultan tó tiẹ̀ tún ju gbogbo wọn lọ tó jẹ́ bàbá fún yín, Sultan máa ń jáde. Nígbà tá a jẹ Olúbàdàn, Sultan wá. Ọwọ́ ta ni ó ti gbàṣẹ o ipò ń fẹ́ wá kíyàn nìbàdàn o? Nígbà ń jẹ Aláàfin Ọ̀yọ́, Sultan wá. Nígbà tá à ń jẹ bàbá wa Ọ̀ọ̀ni, Sultan wá.
Ẹ má rí ibi sá sí, torí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ kàmọ́wé tẹ́ ẹ bá ń gbé nǹkan lórí social media pé ṣé ẹ máa sọ̀rọ̀ kẹ́ ẹ tó ronú ni, ẹ ti sọ̀rọ̀ tán kẹ́yìn ó tó ronú. So kò sí òfin tó ní ọba kan kó má lọ síbì kan níwọ̀n ìgbà tí èyí bá ṣe pé èèyàn lọ dá wàhálà lẹ̀, àbí nígbà táláàfin wá lọ ògbónilẹ̀kú gbọ́ bí wọ́n ṣe welcome ẹgbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀. Torí náà, ẹ̀yin akídanidání òpònú tẹ́ ń kọ ìwé, tẹ́ ń kọ rándanrandan, ẹ padà lọ bá wọn dáàdì yín, wọ́n sọ fún yín pé ẹ̀gbọ́n wọn ó tún yín kọ́. Tọ̀rọ̀rọ̀ tí yín ọ̀rọ̀ òpònú ni. Torí bí èèyàn bá fẹ́ ṣe nǹkan, èèyàn kọ́kọ́ wo tá à ń pè ní fundamental right, àní tá à ń pè ní fundamental human right, ẹ̀tọ́ èèyàn gẹ́gẹ́ bí abínibí ọmọ Nàìjíríà. Eléyìí náà la sì ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní mi ilé òjá sọ pé ẹ kọrí ìlú yín, ẹ̀yin Yíbò ẹ kọrí ìlú yín, torí pé àsìjọ ń jẹ́ Nàìjíríà ni. Ilẹ̀ yìí náà sọ pé gbogbo Yorùbá tí ń bẹ ńlẹ̀ Haúsá, ó yẹ máa lọ, gbogbo Yíbò tí ń bẹ ńlẹ̀ Haúsá, ó yẹ máa lọ, torí pé fundamental human rights yẹn jọ ń bẹ fún wa nínú òfin Nàìjíríà. Right yẹn bíi 12 sí 13 ni right pa a lè gbébi kíbi tó bá wù wá gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Èèyàn gba ìwé wípé àbí pé ìwé la fi ń jọmọ Nàìjíríà, ìjọ tá a bá ti bí ọmọ láti máa so mọ́ lọ́rùn. Fundamental right náà ni ẹ̀tọ́ abínibí pé ibi wọ́n ti bí bàbá mi, bí wọ́n ti bí mi, ibi wọ́n ti bí ìran mi. Ìdínú torí ìdí èyí, ọ̀rọ̀ tá ẹ̀ ń sọ, ọ̀rọ̀ tí ò sí ń bẹ̀ ni lórí ọ̀rọ̀ Aláàfin, lórí Sàó tí wọ́n lọ àti Jẹ́bà tí wọ́n lọ. Àbí ṣé emir ni wọ́n ń jẹ ní Sàó, ṣé emir ni wọ́n ń jẹ ní Jẹ́bà? Bàbá mọ̀ ti lọ sí Òró nígbà wọn wí ẹ̀yìn ọ̀ ń bẹ lábẹ́ Emirate. Emirate nínú òfin wo ni Emirate wà nípínlẹ̀ Kwara? Nínú òfin wo? Òfin Nàìjíríà, local government ní. Ayé Emirate ti lọ, ayé Emirate ó ti lọ. Emirate àfẹnujẹ́ ni tó kù. Wọ́n ti pín sí local government. Nínú local government bíi mélòó ta ní nípínlẹ̀ Kwara? Ṣé 16 kọ́? Yorùbá sì ní 12. Gbogbo local government tí ń bẹ pátá tó yí Kwara po, Yorùbá ló ní. Tó yí Ìlọrin po, Yorùbá ló ní. Àmì ọmọ bẹ́ẹ̀ ṣe pín kínní ọ̀dọ́, wọ́n fi population pín, torí ntí Ìlọrin, Kwara State, Kwara, ẹ foríjì mi, Kwara, ìpínlẹ̀ Kwara tó fi tóbi ju ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, ó pọ̀. Over 36,000 square kilometre ní ilẹ̀ Kwara, close to 29,000 ní ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyìn tí ìpínlẹ̀ Kwara fi tóbi ju ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, ìlọ́po Èkó, ìpínlẹ̀ Lagos State, ìpínlẹ̀ Èkó méjì, ìpínlẹ̀ Èkó méjì ló fi tóbi ju ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ. Àwa sì ní 33 local government, àwọn ní 16 local government. So ibi tọ́rọ̀ tí mo sọ táwọn ní ìjọba ń ṣàbòsí, wọn ò ṣàbòsí. Nígbà àwọn ó pín population, wọn fi ń pín. Lóòótọ́, ó yẹ kí local government Kwara ó jù báyìí lọ. Wọ́n wo bílẹ̀ ṣe rí, wọ́n wo iye ìlú tí ń bẹ ń bẹ, wọ́n dẹ̀ wo population. Gbọ́dọ̀ la mọ̀ pé population ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ju ti ìpínlẹ̀ Kwara lọ. Bí ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe wá tóbi tó, tá a nílẹ̀ tó tóbi tóun, tá a wá nípínlẹ̀ tí wọ́n bá ju ìpínlẹ̀ Èkó síwánú tí ó ṣe tùgún, kí wọ́n wá pa population gbogbo wa pọ̀, kò tó ìpínlẹ̀ Èkó. Ìdí nu táwọn náà fi ní 20 local government. Bí ìpínlẹ̀ Èkó ṣe kéré tóun, Local government tí wọ́n tó ju ti ìpínlẹ̀ Kwara lọ. Ọ̀rọ̀ ibi tọ́rọ̀ population fi wọlé nù ní pé kájọ máa fi làákàyè gbé. Torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà bàbá tí ìdẹ́kọ̀ọ́ àṣà àdẹ́kọ̀ọ́ náà ni Ọlọ́run ló sì ṣèlú Èkó bẹ́ẹ̀, àmọ́ nílùú Èkó kò ní gbẹ. Torí ìdí èyí, Yorùbá ló ní Kwara nínú local government 16, Yorùbá ní local government 12. Wọn ò rọ́mì, wọn ò rọ́mì rárá. Yorùbá ní local government 12. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ tí wọ́n lọ sí Jẹ́bà, tí wọ́n sì dé Sàó. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ìrìn àjò ikú bàbá yèyé ń wú wá lórí, toró ti pẹ́ tá a ti ń gbẹ̀gbẹ́ rẹ̀ kí àwọn bàbá wa kí wọ́n dìde kí wọ́n lọ sí Jẹ́bà. Ọ̀rọ̀ Aláàfin ṣe gbá, Ọ̀ọ̀ni ṣe gbá kọ́ yìí. Báláàfin ṣe lọ orí ilẹ̀ Aláàfin ni. Bàbá wa Onírìṣà, ẹjọ́ fọwọ́sowọ́pọ̀. Ọwá Ọbọ̀kún Àdìmúlà, Olúbàdàn, gbogbo ẹ̀yin ọba aládé pátá, gbogbo pelúpelú ilẹ̀ Èkìtì, gbogbo ẹ̀yin ọba aládé nípínlẹ̀ Èkó, gbogbo ẹ̀yin ọba aládé nípínlẹ̀ Ògùn, bàbá wa Aláké, Àkárìgbò lẹ́rẹ́mọ, bàbá wa Ìwé Adó, Déjì Àkúrẹ́, Ọlọ́wọ́ Àrèrè, bàbá wa Òṣèmọ̀wé, gbogbo ẹ̀yà fọwọ́sowọ́pọ̀ lórí ìyà tí ń jẹ wá nípínlẹ̀ Kwara. Àwa Yorùbá ti ń bẹ́ẹ̀ àti Kogi. Èyí tá a bu ẹ̀kẹ́ diwọ́ ètò. À ń pariwo ẹ jẹ́ pàdé lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ọlọ́fà gbogbo wọn North Central náà wọ́n ti ń ṣèpàdé. Ẹ jẹ́ pàdé lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ọmọ wa. Àwọn ọba wa ní Kogi àti Kwara bóun ó ṣe mọ́ bá wa ṣèpàdé. Tó fi dé àwọn ọba wa ní Delta àti ní Edo, àwọn àkókò ń bẹ lẹ́dọ́. Ìyìn tó yẹ kí bàbá wa Onírìṣà àti bàbá wa Aláàfin ó ṣiṣẹ́ lé lórí nù. Àwọn ọba wa tí ń bẹ ní Benin Republic, bó o láṣẹ máa ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún ni o, ẹlẹ́ẹ̀mejì lọ́dún ni o. A mọ̀ pé ìnáwó ni. Àmẹ́yìn bàbá wa nínú tẹ́ ń rí ẹ náà ta bàbá wa Aláàfin, bàbá wa Olúbàdàn, bàbá wa Aláké, bàbá wa Ọwọ́ Ọbọ̀kún Lẹ́sà, bàbá wa Onírìṣà, ẹ̀yin ti gbé ìnáwó yìí tẹ̀sí tún mọ àwọn ọmọ tẹ́ ẹ pè, kódà ẹ tó rówó ni bàbá, ẹ tó rówó, ẹ mọ àwọn ọmọ yín tẹ́ ẹ pè, kẹ́ ẹ jẹ́ sákúlà ọ lọ káàkiri. Ẹ jẹ́ á máa ṣèpàdé yìí, ká máa gbé káàkiri lọ́dọọdún. Ká máa gbé tàbá ní ká ṣe ń lè fẹ̀, àti sọpọ̀ ní làgbà, tàbá ní ká ṣe ní Ọ̀yọ́, alálàáfin ní àgbà, tàbá ní ká ṣe ń gbá, a lè máa rotate ẹ̀. Torí Yorùbá lẹ́yìn tó wẹjú lẹ̀rù ń bà. Ọwọ́ yín sì làṣẹ wà. Àìkọ́wọ́rìn ejò ìní jẹ́ yóò jẹjò. Àìkọ́wọ́rìn ejò ni o, ìní jẹ́ yóò jẹjò. Kò sì sí ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá tọ́lọ́run ò fàwọn èèkàn ọba sí. Kò sí ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá tọ́lọ́run ò fàwọn èèkàn ọba sí. Ẹjá dìde. Ẹ wùjọ tí wọ́n ti ń fìyà jẹ bàbá ọba jẹba, bàbá ń bàbá, wọn ò fún lówó oṣù. Ṣé ni wọ́n tiẹ̀ wá jẹ́ kankan ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ kankan ọdọ́dọ̀ rẹ̀, a sì dákẹ́. Yorùbá ló ní Kwara o, Yorùbá ló ní Kwara. Bákan náà, ẹ̀rù ń bà mí, kẹ́síkó àyà mi ń já hì, ẹ̀rù ń bà mí torí aburú táwọn Fúlàní ṣe ńlẹ̀ Yorùbá. Tá a bá wo gbogbo apò òkè ọ̀yà lọ́hùn pẹ̀lú gbogbo bá Amẹ́ríkà ṣe dábí ẹdun tó rọ̀ bí òwe, wọ́n sì tó ń sọsẹ́. Tá a bá wá wo Kogi àti Kwara, nǹkan mẹ́ta ni ká máa rò pé yóò ṣẹlẹ̀ lójúmọ́ kan Tí ò gbọ́dọ̀ má ṣẹlẹ̀. Èèwọ̀ ni tí ó bá ṣẹlẹ̀ ní Kogi àti Kwara. Yálà kí àwọn Fúlàní ó pààyàn, àbí wọ́n ó jíyàn gbé, àbí wọ́n ó sáàyàn lọ́gbẹ́, ìkan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kogi àti Kwara yìí lójoojúmọ́ wá ni, lójoojúmọ́ ni wọ́n sì ń lé àwọn èèyàn wa. Ẹ wo iye àwọn ìlú tó ti tú. Síbẹ̀ náà láti fọwọ́ lẹ́rán tá a ní ọkàn wa. Ìjọba ń bẹ lọ́wọ́ ọmọ wa ní tí ọdún 4 bá pé, tọ́lọ́ ń bá tó ṣe tó tó wọlé ọdún 4 míì, á kú òun bẹ́ẹ̀, yóò bọ́ sọ́wọ́ wọn. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí lọ́dọ̀ wa. Fúlàní kan ni. Ó wá pe ẹni tó mú Fúlàní yẹn mọ Fúlàní tọ́rọ̀ kan. Ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ̀, àmọ́ ọ̀rọ̀ ìlú ni. Àwọn tó jálàsẹ̀ ìlú wọn yanjú èèyàn kì í tí yọ pàpà wọlé afẹ́fẹ́, ṣùgbọ́n gbà bá ba débì kan, ọ̀rọ̀ ìlú ni. Wọ́n wá mú fóònù lọ wá pe ẹni tọ́rọ̀ Fúlàní tó mú ẹni yẹn wá bá. Ìyẹn wá sọ pé, ah, ṣé wọ́n bá fa wàhálà ni? Jẹ́ kó wọ́n pa àwọn ọlọ́pàá lókè. Èmi tẹ̀ tó ní sùúrù díẹ̀ lára àwọn bàbá mi kan nínú community. Àwọn wá ní à tètè pé wọ́n à ń dúró díẹ̀ o. Ẹ̀yin náà wo nǹkan, torí pé mandate tiwọn, idea tiwọn nù. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, àwọn ojú ẹsẹ̀ wọn ò ti pè èèyàn, wọ́n dẹ̀ pé òkè, wọ́n dẹ̀ dá wọn lóhùn lọ́wọ́ kan. Ṣùgbọ́n ìyẹn tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tá a fi bẹ̀, ayé èèyàn bàjẹ́ tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé mo tó ṣe pé mo tó tó sẹ́, mo tó tó sẹ́, ayé èèyàn bàjẹ́ tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Yẹn ọmọ Yorùbá tá a fi bẹ̀, èèyàn ọmọ dúró di ká tó fún yín lówó kẹ́ ẹ tó lè gbọ̀rọ̀ wa dùn. Àwọn sì máa pè, wọ́n sì máa fi àjọ ọmọ Yorùbá lọ́wọ́ kan tí wọ́n bá pè báyìí, iná ni wọ́n sì gbé. Kọ̀ wá rí bẹ́ẹ̀. Ìní ọ̀rọ̀ ṣẹlẹ̀ nìbàdàn tí wọ́n sì wá káwọn fìjìláńtẹ́ wa lọ Àbújá. Ìdó police station ó lè handle ẹ̀, Ìyágànkú lè handle ẹ̀, Ẹlẹ́yẹlé lè handle ẹ̀. Àwa ní zone 11 lọ́sọ̀gbọ̀ lọ́dọ̀ AIG, DPO Òdó wọ́n fi lẹ̀, DC ní Ìyágànkú wọ́n fi lẹ̀, CP lẹ́lẹ́yẹlé wọ́n fi lẹ̀, AIG lọ́sọ̀gbọ̀ wọ́n fi lẹ̀. Ọwọ́ kan wọ́n sì wá gbé wọn lọ Àbújá. À ń bẹ ń bẹ lónìí, ìlàsẹ̀ rí wọn dá padà lẹ́yìn ọjọ́ 5. Tá a bá sí ń bẹ̀ ń kọ́, ṣé gbogbo náà dandan tá à ń ṣe iná ni ní dandan wọ́n ti yàn yín bẹ̀ tán ní dandan tá à ń ṣe ní? Àbí kí la fẹ́ kí ọmọ olódòdó ó ṣe? Ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ yẹn pé kí la fẹ́ kí Tinubu ó ṣe? Ó kó gbogbo yín bẹ̀ wá sórí júéjúé. Wà láìjọ tí mo ti rí disappointment tó burú jù láyé, nígbà tí minister of power tó yẹ kó máa tó yẹ kó bú kó máa a transformer, ó yẹ gbé transformer síbí, ẹgbẹ́ sọ̀n tó ń ra rice bag tírélà 10 làwọn fi kó rice wálé. Tá ń bẹ̀ ọ́ lọ́ọ́ tábà wá fi kó transformer wọlé. You are not the minister of agriculture. Ẹ dákun, ọdún èso lóṣèlú, ṣùgbọ́n gbogbo ẹ̀ mọ̀ pé Tinubu lè mí ṣe. Ẹ bá mi bí minister of power ìlú Ìbàdàn láwàá, ká má ti sọ Ọ̀yọ́ State, ká má ti sọ ilẹ̀ Yorùbá. Minister of power, ìṣòro tá à ń dá ní tí gbogbo yín mọ̀ ní wípé àwọn àdúgbò tó ní development area àtàwọn àdúgbò mi ní ìgboro tó gbé transformer wọn ti weak. Nígbà tẹ́ ẹ jẹ́ minister of power, transformer mélòó ni wọ́n á ni wọ́n gbé síbi tó yẹ kí wọ́n gbé sí? Aráàlú ní dáwó ra transformer. Níbo lowó àwọn transformer yìí wà? Ẹjẹ́ àmọ̀ ìsìn mọ́ gbẹ́gbẹ́ wọn ní tó fẹ́ á transformer kan, ṣùgbọ́n àwọn tí ọmọ gbà wọ́n ọ̀kọ́ san 6 million. President Tinubu, ẹ bá wa ṣèwádìí lé lórí tá a gbọ́ nìyẹn o. Wọ́n láwọn bẹ́yìn ọba gba transformer tẹ̀fẹ́ máa á nìsín, 6 million ni wọ́n fi ń ṣe processing rẹ̀ o. Àlàyé ń bàjẹ́ sí i. Ṣé Tinubu náà túnú? Àbáṣìwì ní ìsìn lẹ́yìn wọ́n wá arrest wa, àbí ṣé cyber bully ní tún ní tá a sọ? Chai, àbá kó dábàá sí ń sayé yìí, kó dábàá sí ń sayé yìí. Mo wá wò rere, mo wo gbẹ̀yìn tẹ́ fẹ́ di gómìnà náà, mo wá wò pé ìfẹ́ ìlú wo ní bẹ ló kan àyà yín. Tinubu ti láwọn ti jùúlẹ̀ kí state kọ̀ọ̀kan dá iná rẹ̀ ṣe.
Iná ọ̀ǹdà tá a rí tẹ́ ẹ ṣe, àti gómìnà àti mínísítà àti sẹ́nétọ̀ àtọ̀nàrẹ́bù, ẹ̀já nífẹ̀ẹ́ ìlú o. Ayé tẹ̀yìn jẹ yìí o, ẹ má rò pé ọmọ yín lè rí jẹ o, àbáwọn ọmọ ọmọ yín lè rí jẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ilé ọlá mi tẹ́ ń wò, àwọn náà ti lọ lárí, tó ṣe pé àwọn ọmọ wọn ń salẹ̀, àwọn ìran wọn ń salẹ̀ jẹ lónìí. Owó tẹ́ ẹ ní lónìí tẹ́ ẹ kó tọkàn yín balẹ̀, ó ní gbèdéke ibi tí ó dé nínú ìran yín tí ó fi rẹ̀ o. Ó ní gbèdéke. Kódà kó níyàwó kan, kó sì pọ́ ọmọ mẹ́ta ló bí, ọmọ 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 ọmọ, ó níbi tí ó dé tí ó ti rẹ̀ o. Ẹ ronú ọ̀la o, ẹ ronú ọ̀la máa ń tẹ̀ ń ṣe. Torí tá a bá ń sọ ní ìsìn, wọ́n kórìíra wọn ni. Ìgbà mo pilẹ̀ gba tiẹ̀ tẹ́lẹ̀, ìgbà mo pilẹ̀ gba tiyín tẹ́lẹ̀, wọ́n kórìíra wọn ni, ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ àwọn kan ní ọ̀rọ̀ ìlú lọ́kẹ̀ mi. Èmi ò pilẹ̀ gba tiyín tẹ́lẹ̀, torí èmi gbà táhùn àtẹ̀ntí ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ìbéèrè kan ṣoṣo tí mo sì ń béèrè, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ mí láti bí ọdún 3 náà, mo sì ń béèrè lọ́wọ́ Minister of Power. Minister of Power, àní transformer tẹ́ ẹ pín sí Ìbàdàn dáa? Ká tó wá sọ Ọ̀yọ́ State, ẹ̀dẹ́bẹ̀ náà ni tariff owó gbowó ná. À ń lo náà 80,000, 100,000 lóṣù. Èló gan là ń rí fún wa lówó oúnjẹ? Kò dáa báyìí. Fúnra wa la gbẹ́ bọ́ọ̀ sínú ilé wa. Ọlọ́run wá ní kí iná tá a fi pọ́ǹpù ẹ̀, ọwọ́ tiyín ló wà. Lẹ́bàá tó náà fojú wa rí mọ̀ bó gbogbo mi. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, Kwara, Kogi, àwọn omi ẹ̀rọ láti yejọ́ yìí náà, ọkàn wọn wá bá kò mọ̀ ní dáa tó bọ́tán yóò ní dáa o. Wàláì, mo fọlọ́ búra, wàláì, wàláì, mo fọlọ́ bá búra. Láyé ìgbà àtìyín, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ wà ń bẹ̀ lónìí, ẹ̀yin ilé tẹ́ ẹ bá ń ti iléèwé bọ̀, báwa ṣe máa ṣe ń gbà tí wàá kàn sí táàpù láàárọ̀ mi sórí tá bá ṣe máa ń gbọ́wọ́ síbi omi ní tá a máa mú. Bọ́lá Ìgè làwa bá ń gbà wọn. Bọ́lá Ìgè làwa bá tá a máa mọmi yáyáyá. Àmọ́ rí tap water mọ́, public water àmọ́ rí mọ́. Ànígbà tí water corporation ti ń ṣe table water kọ̀tà, water corporation ń ṣe table water. Ẹ dákun, kí la sọ débẹ̀? Ẹja nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ọmọ wo kú òlókè bá a fẹ́ bá a kọ̀ ńjọ́ kan o. Yọ lọ́dún 8 pẹ̀lú ògo Ọlọ́run, yóò kú òun bẹ́ẹ̀ o. Ṣé bàbá wa kú òun bẹ́ẹ̀ lára, we no go gree o, we no go gree. Wọ́n pa ṣé gèsè yín lára. Kó tó nígbà náà, yín ti gbẹ páálí mi pẹ́pẹ́pẹ́pẹ́. Ọ̀rọ̀ rédèrèdè bá kúnlé ìbáyé jẹ́ gbin ìlẹ́kùn gbì ọmọ awó lọ. Ẹ̀yin òyìnbó, ẹ wá fún mi ní físà, èmi kí n máa kú o, ẹ wá fún mi ní físà, ń bá sá lọ fún yín. Ẹ já ronú wa. Ìfẹ́ àníjù mọ́ tara ẹni nìkan ti pọ̀jù fáwa àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọ̀bìà yìí pọ̀. Gbogbo owó tá à ń kó kí, iléeṣẹ́ tá à ń dálẹ̀, mọ́tò tá à ń rà, ilé tá à ń kọ́, obìnrin tá à ń kó kí, aṣọ tá à ń kó kí, góòlù tá à ń kó kí, ìlẹ̀kẹ̀ tá à ń kó kí, wọ̀bìà yìí pọ̀. Aago ọ̀rọ̀ aago ọwọ́ mi ní ₦10 million ní ₦50 million ní, wọ̀bìà yìí pọ̀. Ẹ já mójútó ààbò ilẹ̀ Yorùbá o. Yorùbá lẹ́ni tó wẹjú lẹ̀rù ń bà. Fúlàní ó tún strike láìpẹ́ yìí tí ó sì lágbára ju ti tẹ́lẹ̀ lọ. Ẹja kókó là ń rán fàádì tí báwo ṣe máa sọ fún yín nù. Eléyìí tí wọ́n fẹ́ strike báyìí yóò lágbára ju ti tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n a lè dènà rẹ̀, a lè dènà rẹ̀. Abẹ́lọ́ ni o, a ní jí ká jí sínú ìbànújẹ́ ńlẹ̀ Yorùbá. Wọ́n strike torí wọ́n ti gbé wa wò, wọ́n rí pé àwọn àgbààgbà wa ò gbádùn, àwọn àgbààgbà wa ò gbádùn.
Nípa àgbàdo, ayọ̀ Olúbàdàn, ayọ̀ Aláàfin, ayọ̀ gómìnà, orin tá a tó ń kọlu lójú ọ̀tá mọ̀ ṣe o. Ayọ̀ gómìnà, ayọ̀ Olúbàdàn, orin tá à ń kọlu, ìjó táwa ń jónu. Ẹ tilẹ̀kùn mọ́ra yín, ẹ lura yín gan. Tẹ́ pilẹ̀ nífẹ̀ẹ́ ìlú ọ̀hún dénú, nífẹ̀ẹ́ ìlú ọ̀hún dénú. Yorùbá àjẹ́ndà tó dúró rédà pé àwa Yorùbá, ibi tá à ń lọ rèé o. Ràfú Arẹ́gbẹ́ṣọlá ń jó tẹ̀lé àwọn ará òkè ọ̀yà kiri, ń jójú ẹlẹ́yà ọ̀tọ̀ọ̀tọ̀ ìyá náà gbé. Gbogbo tó jẹ́ láyé, ọ̀pọ̀lọpọ̀ Tinubu ni oore pẹ́ aṣèré gbàgbé ọ̀rọ̀ àná. Ilẹ̀ Yorùbá náà ni jájọ ẹjá mọ̀ tá à ń ṣe, ẹjá mọ̀ tá à ń ṣe, ẹjá fojú òpó lè yẹn kàbéyàn méjì. Àwa tá wà lórí TikTok, ẹjá máa gbé wa sókè. Ẹjá fojú òpó lẹ̀ 08023687432, 08023687432. Iná la fi dá sí ètò. Ẹ lè pè direct, ẹ lè pè sórí WhatsApp. Níta fi dá sétò láàárọ̀ yìí nìyẹn, 08023687432. Bàbá ṣe ń wọlé, ẹja máa pa ẹ̀rọ wa. Ọyẹ tó wà nísàlẹ̀, bá a gbóhùn sókè o. Ojúmọ́ aláyọ̀ ni o.
Àsìkò ètò Ọlọ́run gbà fún wa.
Àmì àṣẹ.
Mo ṣe tají láìpẹ́ tí mo rí pé òkú ní náà ní tó ṣe pàtàkì náà ọlágbára ọ̀rọ̀ ńlá gidi ń tẹ́ gbé kalẹ̀ láàárọ̀ yìí. Àwọn àbá wa ogun wọn pọ̀ di ilẹ̀ Yorùbá mo pátá pátá pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Gbogbo ohun tí gbogbo ní èròjà ìgbà fún ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ṣe é ṣe fún wa. Bàbá tí sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, èmi ti fún bàbá mi lóko kan tèmi o, ìmọ̀ fẹ́ lòmí o, ní tí mo ṣe mo ṣe. Àṣàkẹ́ bàbá ni bàbá ń jẹ́. Àṣàkẹ́ ní jẹ́ torí gbogbo ǹjẹ́ gbàlọ́ kan lókè pé àwọn lè máa kọ̀ǹtó ẹni tí àwọn lè máa dájú àwọn ọ̀nà jẹ́ bọ́tì náà ní gbogbo ẹ̀ tí ò ṣeé ṣe fún wọn.
Ìbá sọ fún wọn pé Tinubu ló ìbá ìgbà tí Tinubu ò fi lọ, mo ṣètò ńgbà yẹn, mo lẹ́ẹ̀ tí bá ń gbá lórí rẹ̀ lálẹ́ tì lọ sàbújá, ń gbá lórí Tinubu àfẹ́ nídìí nìkan tí wọ́n kàn máa gbá sọ̀tún gbá sósì. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Bákan ni wọ́n gbìyànjú o.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ o.
Wọ́n ní ẹdìyẹ làágùn, ìyá rẹ̀ lè jẹ́ ká mọ̀ o.
Ìrọ ẹni tó ń sọ̀rọ̀, ẹ bá wa ó dọ̀ fẹ́ tí ń bọ̀rọ̀ bọ̀ nítorí Ọlọ́run.
Nǹkan ti bàjẹ́ jìnnà lórílẹ̀‐èdè òun.
Ọmọ ọ̀rọ̀ sẹ́mi àwọn tó máa ti báyìí.
Kèsèjọ́ kan náà ni ó ṣe tó ṣe tán ni.
Ẹ máa gba pèsè.
Ta ló ẹ bá wa mute mic yẹn tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, bóyá ká kọ́ọ̀tì ẹ̀ nìyẹn. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sí network ọ̀dọ̀ wọn ni. Ọyẹ ẹni tó tẹ̀lé wọn gbóhùn sókè o. Ẹ̀rọ ẹ̀ ó dán, ẹ̀rọ dán, ẹ̀rọ ẹ̀ ó dán. Salami Idris, ẹ̀yẹ gbóhùn sókè. Sáwọn náà sí ń bẹ̀. Àwọn tí wọn bá ti síbẹ̀ káyé, tí wọn bá ti tí wọn bá ti sùn káyé ti já wọn kúrò.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ bá gbóhùn sókè.
Ẹ kú ètò látàárọ̀.
Ètò ni o.
Ah.
À ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín o. Ẹ má bá wa power tap o, ẹ jọ̀ọ́, ẹ má bá wa power tap. Àwọn tá a lórí TikTok, àwọn tá a wà lórí Facebook, ẹ já máa tẹ like, ká sì máa comment. Àwọn tá a bá fẹ́ pè sórí WhatsApp, 08023687432. Ẹ bá wa mute mic yín bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ̀yin yẹn wa.
Ẹ kú ojúmọ́ sà. Ẹ káàárọ̀ sà.
Focus ni wọ́n, Focus 72, àwọn ni wọ́n ń bọ̀rọ̀ bọ̀.
Ṣé wọ́n sì wà ń bẹ̀? Ó yá, gbóhùn sókè tí wọ́n bá ti sí ń bẹ̀. Ó yá, gbóhùn sókè, ọmọ ọlá.
Ẹ káàárọ̀, bàbá.
A máa kó ojúmọ́.
Ẹ kú ètò sá.
Ọlọ́run ló lètò ẹ̀.
A mọ̀ rí yín bá.
Àmín, àṣẹ.
Mo ní àwọn àkíyèsí bíi méjì kan tí mo fẹ́ pè ní sá. Ó fẹ́ jọmọ́ bí ìbéèrè sá. Ṣẹ́rí mo àwa ń tẹ̀lé yín, àwa máa ń kọ́kọ́ lára yín torí pé a mọ̀ pé ẹni tẹ́ ẹ bá gbóríyìn fún, tẹ́ ẹ bá hì, ẹni yẹn náà ní láìka yìí yín ni. Ẹni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìbámọ́ ti sọ, but.
Ṣé lórí ọ̀rọ̀ tó papọ̀ mọ́ topic tá à ń ṣe àbí ò papọ̀? Ṣé topic tá à ń treat lọ́wọ́ yìí ni?
Kò tí tí mo kọ́kọ́ fẹ́ béèrè tí papọ̀.
No, èyí tá à ń ṣe lọ́wọ́ yìí ni. Ẹjọ́, ẹ má jà gbé wáyà. Topic tá à ń ṣe lọ́wọ́ yìí ni ẹjọ́ mójútó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jà tó máa jáde kó nu kínní. Ẹjẹ́ á máa ṣe bí ìgbà tá a wà nílé ẹ̀kọ́ ni. Ọ̀yá o, Joy, ẹ bá wa gbóhùn sókè. Ẹ kú ojúmọ́ o.
Ẹ ṣé gan-an. Ọlọ́run àbá wa fún yín lágbára àti máa tó yé o, torí ẹ try.
Àṣẹ o.
Èmi ò mọ̀ pé irú ètò báyìí wà o. Ẹ try, ẹ try, ẹ try, ẹ try. Ẹ̀yin ọmọ ìlú òkè, ẹ jẹ́ á support ara wa. Mo like tí bàbá yìí ṣe o. Èmi tí mò ń sọ̀rọ̀, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí. Ẹ jẹ́ á support ara wa. Ẹ̀yin olórí wa, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ kójú tì wá. Ẹ jẹ́ á yọ pé mo jù ọ́ lọ, mi ò jù ọ́ lọ. Ẹ jẹ́ ká yọ kúrò bẹ́ẹ̀. Àkíyèsí ńlá ni bàbá yìí pè yín sí o. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ kójú má bàa tì àwọn ọmọ yín. Àgàgà wa tá àti ẹ̀kí ń wálé torí wàhálà, sá fún wàhálà. Tọ́yọ̀ bá dùn, tí lókè dùn, gbogbo wa máa wà. Kódà máa jọ pa wá kú fọwọ́ irú omi tó ń sọ yìí. Tá a lè dáwó ṣe ni. Tá a máa tàkà pé lágbájá ó yá nílé báyìí, ilé báyìí, ẹ dáwọ́, ẹja ṣomi ìlú. Ẹjọ́, torí tọlọ́run, bó bí ìlú wa ṣe máa lọ sókè, tó máa dáa, tó máa tùbà, tó máa tùṣẹ́. Ẹ bá dẹ̀ nídìí wa, ẹ máa pè wá, àwa náà máa jẹ́ yín. Gbogbo èèyàn, ẹ jẹ́ ká support bàbá yìí o. Ẹ̀mí yín á gùn o.
Àṣẹ o.
Ẹnì kéka gbàmí tó jẹ lórí tẹ̀ ń ṣe yìí o.
Àṣẹ o.
Ọlọ́run á tún máa fún yín lọ́gbọ́n, ìmọ̀ àtòyé tẹ́ fi máa tẹ̀síwájú tílùú wa fi di ipò tó máa fi dáa ju ti tẹ́lẹ̀ lọ lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ sáré gbé kọ́ direct call ni.
Hello.
Ẹ ti wà lórí ètò. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Abdulkabir láti Ṣakí.
Láti Ṣakí, ẹ bá wa dá sétò. Ògún ọ̀rọ̀ kín, ẹ bá wa dá sétò.
Bàbá wa, Ọlọ́run ọmọ mi ló bàjẹ́ fún yín.
Àṣẹ o.
A wàláhì, ẹ̀rù ẹyọ kan tí wọ́n ń bà mí, òun náà ní kú. Ẹ̀rù ẹyọ kan, ẹ̀rù kan tí wọ́n ń bà mí, òun ní kú.
Bẹ́ẹ̀ ni, ikú lòpin ẹ̀dá.
Pé mò ń dẹ̀ ń bẹ náà kọ́ lọ́n dàbò kó mọ̀ fi ikú já wa yín gbà lọ́wọ́ wa lójijì.
Àṣẹ o.
Torí pé ọ̀rọ̀ Yorùbá ló wọ́n sọ pé ibi tó tọ́ kò kí ń pẹ́ nígbó. Ọlọ́run kò ní ṣe bẹ́ẹ̀ fún yín o.
Àṣẹ o.
Torí ẹ wo, láti jọ tó ti pẹ́, ọmọ kékeré ni mí, àmọ́ àlẹ́ ìlú Yorùbá máa ń bà mí. Torí pé ìtẹ́nu Yorùbá máa fi bà mí ni pé èmi ò mọ ìtumọ̀ láti ìtumọ̀ ìjà, ìtumọ̀ bá ti tó ń wú wa lórí tàbí fẹ́ já Aláàfin wálẹ̀. Ibò tá a tẹ̀lé fẹ́ rí ní Aláàfin tá a fi fẹ́ rí, in fact, máa ń jọ mí lójú because nígbà tá a bá mú Aláàfin kúrò nínú ilẹ̀ Yorùbá, ìwà ìmọ̀ tó kù. Tá a bá mú Aláàfin kúrò nínú ilẹ̀ Yorùbá, orúkọ Aláàfin yẹn, àmì ìmọ̀ tó máa kù nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wa ò yé mi.
Bẹ́ẹ̀ ni, unity wa, wọ́n ti break yẹn.
Tó because láti ìgbà wá pé even lágbà táwa ti wà ní primary school, gbogbo ibà ẹnìkan ẹsẹ̀ tó kan lọ́jọ́ kan, ẹnìkan sọ̀rọ̀ pé ibi tá a ti fura láti gbogbo òwe tá a máa ń kà ní primary school láyé àtijọ́, Aláàfin ni wọ́n máa ń gbé síbẹ̀. Níbo la ti rí mọ́? So láti ìgbà yẹn ló yẹ ká ti fura. Gbogbo nǹkan yẹn pátá wọ́n kò nílẹ̀.
Lílọ sípínlẹ̀ Kwara ikú bàbá yèyé, kí lẹ rí sí i?
Ah, wàhálà, ìfà ìgbà tí mo rí fídíò, even lánàá ni mo tẹ̀ tún rí ibi tí wọ́n ti ń gbé ẹ táwọn ọmọ.
Ọdẹ bá ń gbé ẹja ẹ bá wa.
Ah, yes. Tẹ́ ń bá lè wọlé padà, ó break, ó já ni, ó já ni o. A lè kàn sí wa lórí WhatsApp, a sì lè pè direct. Ayọ̀fẹ́ Ọ̀kìn, ẹ bá wa gbóhùn sókè. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀.
Ayọ̀fẹ́ Ọ̀kìn ní sọ̀rọ̀ lọ́wọ́, ẹjọ́ ẹja mọ sí létòlétò. Ayọ̀fẹ́ Ọ̀kìn ní sọ̀rọ̀ lọ́wọ́.
Yes, sir. Ọdún yìí kù láká ẹ̀yìn bàbá.
Àṣẹ.
Ṣé tí ẹ bá ń sọ̀rọ̀ ní àwọn.